Èsì ọ̀rọ̀ mi fún ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ láti Ọ̀yọ́ State wípé àwọn mùsùlùmí kan láwọn fẹ́ ṣe Sharia council, ẹ wálẹ̀ gbọ́dọ̀ gbọ́ pọ̀n ìyàlá yàyà. Ẹ̀yin brothers, ẹ sọ pé orí.
Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọ̀tọ̀kùlú ọ̀tọ̀kùlú ìlú. Orúkọ mi ni Olúwo Àlàdé. Èsì ọ̀rọ̀ fún Mufti Ìwó, èsì ọ̀rọ̀ fún Mufti Ìwó. Mufti Ìwó, ẹ̀ ní làákàyè, làákàyè kankan kò sí ní orí yín rárá. Tí ẹ bá sì bí pọ̀ ní ìyá tẹ̀yìn dá, ẹ mọ gbèsè rí àbọ̀ àsọyọ̀, ẹ mọ gbèsè rí àwòfò sẹ̀rí àtẹ̀ lè lò fún àwọn Boko Haram, ẹ mọ gbèsè rí àbọ̀ àsọyọ̀. Orí yín tí ò pé yín ó pè. Ìtọ́ yẹ ká ẹ rán ẹ rán mọ́, ìtọ́ yẹ ká ẹ rán nínú Ìsìlámù tẹ́ ẹ lẹ́yìn ṣe ẹ rán mọ́. Ẹ wá ń dákọ̀ àwa lọ́yọ̀ State, igbá kan àwo kankan kan. Ẹ ní làákàyè. Tẹ́ ẹ bá ní làákàyè ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ ní mọ́ sọ. Ẹ wọ́n á máa sọ pé mùsùlùmí aláyọ̀ alágídí, ẹ̀sìn alákatakítí. Ṣé sẹ́yìn yìí sẹ́yìn sọ mùsùlùmí di alákatakítí? Ẹ fẹ́ da ogun lẹ, ẹ dálẹ̀, ojú yóò rí mẹ́wàá mẹ́wàá, ojú yẹn á rí. Ẹ dálẹ̀. Àwa gangan, àwọn ògún, àwọn ológun tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ bá á jẹ́ kó yé yín. Ẹ dákun, kálukú ó ṣe tiẹ̀, babaláwo ó ṣe tiẹ̀, Kírísítẹ́nì ó ṣe tiẹ̀, mùsùlùmí ó ṣe tiẹ̀. Kí ló mú wàhálà dání? Ẹ wá mọ̀ dá wàhálà lẹ́, mọ̀ dá wàhálà lẹ́. Ojú ọgbà yìí tí tẹ́ ẹ gbọ́ ogbó tí lọ́ ń gbòòrò nígbà tẹ́ ẹ fẹ́ nu tẹ́ńbẹ́lú àwọn babaláwo, ẹ fẹ́ nu tẹ́ńbẹ́lú wọn, tẹ́ńbẹ́lú wọn, tẹ́ńbẹ́lú wọn títí títí tí àwọn ọmọ tiwọn náà wá jáde sí yín. Sẹ́yìn lè defend gbogbo tí wọ́n sọ fún yín? Mufti wo, gbogbo tí ẹ ń sọ fún yín pé ànábì ń ṣe, sẹ́yìn lè defend ẹ̀? Orí yín ò pé. Nítorí ẹ̀kẹ́ ẹ̀ràn ẹ̀ràn àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nu. Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ gangan ní mí, ìyẹn sì sọ máa lè Ọ̀yọ́. Ẹ fún mi lẹ́sì kẹ́ ẹ wá gbọ́ títí, kẹ́ ẹ wá gbọ́ títí títí kún gbọ́, kẹ́ ẹ wá gbọ́. Orí yín tí ò pé ẹ gbà rádaràda òsì. Nítorí yẹ kẹ́ ẹ rán lẹ́ẹ̀mbẹ́ ẹ̀ràn, ẹ wá tún dáná ogun, ẹ dáná ogun káyọjá. Ọmọ ológun làwa tẹ́lẹ̀, ogun ogun là á já níran wa, ogun là á já, nǹkan ogun sì ń bẹ. Ẹ wá sọ pé àwọn ìjọba ìgbà kan àwọn kan, àwọn ìjọba sọ wọn ò ní wọn ò ní sáwọn àwọn orí àwọn ìjọba, ọpọlọ wọn wá dorí kodò bí ọpọlọ ti yín, sọpọlọ tiwọn ó dorí kodò bí ọpọlọ ti yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní láàká èyí ṣe wá lè pàṣẹ sírun ní ẹ̀ lè parun láyé, ẹ̀ lè parun. Irọ́ pátá ni. Ẹ mọ gbèsè rí ayé, ẹ mọ gbé bọ̀. Ẹ sọ èyí ayé tẹ́ bá ti ń gbé bọ̀, ẹ gbé dúró ní Haúsá tàbí ká ẹ gbé dúró lọrin, ká ẹ gbé dúró ní Saudi, ká ẹ gbé dúró. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀gbẹ́ nílẹ̀ Yorùbá, yóò yọ yín lẹ́sẹ̀. Kò kéé sọwọ́ gangan ní Ọ̀yọ́, yóò yọ yín lẹ́sẹ̀. Èyí rádaràda yìí, nítorí yẹ kẹ́ ẹ rán nínú Ìsìlámù, ẹ rán, ẹ wá lọ rán ìjà, ìjà, wàhálà. Ẹ wá ń fagídí, ẹ mọ fagídí sọ̀rọ̀, ẹ mọ fagídí sọ̀rọ̀. Wọ́n sì pè yín ní mufti. Ṣé báwọn mufti yòókù ti yín bí wọ́n ṣe ń ṣe ṣe lẹ́yìn ṣe ń ẹ ní láàka ẹ. Adúródè yìí, adúródè yìí, ẹ mọ̀ wọ̀rí, ó dìgbà náà nà.